Ṣé ẹ rí ẹ̀yin èèyàn wa? One thing tí mo notice nínú ìrìnàjò ayé ni pé, ah, kọ́lọ́run máa ṣàánú èèyàn ni. Ṣé ẹ mọ̀ pé as much as I speak, I also listen to people, because I do say that one of the best ways to be a good speaker is to be a good listener. I'm also an audience to a lot of people on this cyberspace. Nǹkan kan tí mo wá fura ni pé most of the time, even tí n bá sí lórí show gan, tí n ṣe show, at times màá wo show àwọn èèyàn hours, àwọn míì 2, 3 hours show. I will see people's reactions, people's comments, interactions and all of that. Mo ti wá fura pé ayé yìí, honestly, ìfẹ́ ò sí. I'm telling you, àwọn èèyàn ò ní ẹ̀mí ìfẹ́ sí ọmọlàkejì wọn. Sọ̀rọ̀ mi yá. Mo kíyèsi pé even àwọn tó ń ṣe dáadáa gan, tínú wa ń dùn sí wọn, tí wọ́n ní ìlọsíwájú, tá ń feel happy pé, ah, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣàánú àwọn people. Ẹ̀ tún rẹ́ nìkan tí ó kàn déédéé dìde ńjọ́ kan. Ṣóyè wá ń sìn, tí ó kàn déédéé dìde ńjọ́ kan. Sorry, mo fẹ́ wind down. Tí ó kàn déédéé dìde ńjọ́ kan, tí ó sì déédéé mú allegation wá against àwọn people yẹn. Nǹkan tẹ́nìkan fi ṣoríire tó ṣe pé nǹkan oríire ni tínú gbogbo wa dùn sí. Ẹlòmíì a máa ní Ọlọ́run má jẹ́ kó ń rí irú nǹkan yẹn. Ẹni tó gbé ọpọlọ kalẹ̀, tó ṣiṣẹ́ ọpọlọ gan, tó ṣe content, tá a dẹ̀ rí wípé, you know when you say content, something that is in you, your content, what you have inside of you, tó o dẹ̀ gbé kalẹ̀ according to your own ọpọlọ. Ẹlòmíì á múṣẹ́ yẹn, whereby it could be that person's idea. Ẹlòmíì á múṣẹ́ yẹn, á lóun analyze ẹ̀, òun ṣe analysis ẹ̀, á máa lọ́tẹ̀ ẹni tó ṣe ọ̀tẹ̀ orí ẹ̀ ò pé, ọ̀tẹ̀ ò gbọ́n and all of that. Tẹ bá tún wá rí àwọn tó ṣe wípé bóyá wọ́n ti rin àwọn ìrìnàjò kan, probably bóyá nígbà ìmọ̀ tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá ràn wọ́n lọ́wọ́ láti mọ òtítọ́, tí wọ́n wá correct ways wọn, àwọn èèyàn á tún máa bú wọn. Òun ló wá dífá fún pé oníkálukú ó wá ń fọ̀rọ̀ ara ẹ̀ mọ́ Ọlọ́run, ó wá ń fọ̀rọ̀ ara ẹ̀ síkùn tó ṣe pé àwọn èèyàn ò fẹ́ sọ̀rọ̀ síta mọ́. Even in the Church of God, ìyẹn ò tiẹ̀ work out. You go carry your matter go there, na your matter dem go use take preach the other day. Àwọn èèyàn wá ń kó nǹkan sínú. Ẹ wo irú man musician kan tó ló commit suicide recently. Ó ló lóun sọ operation kan, òun ṣe kinní kan ní note tó kọ kalẹ̀ ni o. Pé why can't he speak out that, oh, nǹkan tó ń pass through lélẹ̀? Mo wá sọ fún ọ̀rẹ́ mi tá jọ ń wo iṣẹ́ yẹn nígbà tó ní àkílẹ̀ tẹ́ni yẹn ò speak out. Mo ní even if he has spoken out, will people help him? A lot of people, they use people's challenges, people's pain to make mockery of them, to insult them, to do all of these things. And that's why ayé yìí kò sí bí èèyàn ṣe léèyàn fẹ́ wà careful tó, you will still see one or two people who will complain about you even when you are doing well. When you see people go out, maybe they post pictures that this so and so place, this is where I am, or all of these things. Ẹ tún lọ rí comment section táwọn èèyàn tún mọ̀ kọ̀ọ̀kan kúkọ síbẹ̀ lóríṣiríṣi. Àwọn unfortunately, àwọn tí wọ́n ń rojú àwọn èèyàn láì dáa yìí, these people didn't offend them o. Kì í ṣe pé bóyá personally ó ti ṣẹ̀ wọ́n rí in person. Ẹlòmíì ò tiẹ̀ rí rí, ò fojú rí rí báyìí nínú ìrìn àjò ayé. Orí screen báyìí náà ni ti ń rí ọ. Ó sì ti sọra rẹ̀ di ọ̀tá rẹ̀ láì jẹ́ wípé ní ọba àpàdé rí nínú ìrìn àjò ayé. Nígbà tí ká mọ̀ tí wàá sọ tàwa tó yẹ pé àwa ń create content, àwa táwa tún wá jẹ́ content creator. Ẹlòmíì báyìí tó bá ṣe content, ó lè lóun ló ń bá wí. Tó bá ṣe, that's why me, even when you say you make friends with people, yàtọ̀ fáwọn old friends mi tán ti dá àtijọ́ wà látàyè tipẹ́tipẹ́ for decades. Tó bá lọ make new friends nísìn, bóyá ẹ jọ sọ̀rọ̀ kan sọ méjì, ìwọ ti ń nífẹ̀ẹ́, pàápàá jùlọ àwa tó bá yẹ pa máa ń wà sincere. Irú èmi báyìí tí n bá fẹ́ make friends, I make friends in a sincere way because gbogbo àwọn ọ̀rẹ́ mi, we love ourselves and we are sincere. When you make friends with people tó sì ń bá wọn finú kan dọ́rẹ̀ẹ́ yẹn, 20 ọdún, 30 oṣù táwọn ti kúrò lẹ́yìn ẹ, tán bọ́ dọ́rẹ̀ẹ́ mọ́, ìwọ sì máa ma fẹ̀mí sí i, ìwọ sì máa ma rántí wọn nú àdúrà, ìwọ sì máa ma sọ pé o ọ̀rẹ́ mi o, Olúwa bá ń dúró tí bá ń wà pẹ̀lú rẹ o. Tí wo mọ̀ pé wọ́n bọ́ sọ̀rẹ́ mọ́, wọ́n ti padà lẹ́yìn rẹ yányán.
That is the reason why mo wá wò pé ayé ìgan kí là ń pọ́n. Mo wá kíyèsi gbogbo show táwọn èèyàn ń ṣe. Mo rí pé bí kí wọ́n bully èèyàn, kí wọ́n sọ̀rọ̀ àlùfàǹsá sí wọn, àwọn tí àwọn ènìyàn fẹ́ràn, tí àwọn ènìyàn sọ pé kíní sí wọn, tó ń sọ̀rọ̀ gidi sí wọn, bí kí wọ́n bully wọn, kí wọ́n insult wọn, kí wọ́n bà wọ́n jẹ́, bóyá àṣìṣe kan tán ti ṣe ńgbà kan, kí wọ́n lo against wọn. Ẹni tí ò ní bad past gan, kán máa ní wọ́n lọ rè dig past ẹ̀, wọ́n lọ rè dig ayé ẹ̀. Ẹ ṣáà ní nǹkan tó wà educative tá a fẹ́ give to the world. Mo kàn wá ń ṣe show lánàá lẹ́ní nígbà tí mo ṣe Bible study, mo wá ṣe another show pé why tó jẹ́ pé tá a bá ń ṣe educative thing, a bá ń sọ̀rọ̀ Ọlọ́run, à kí ń rérò. Mo wá padà rí pé àwọn èèyàn gan ni hypocrite. Imagine tá a bá tan camera, tá ń sọ̀rọ̀ okó àtòbò, àtẹni tí ò fẹ́ràn ẹ, àtẹni tó fẹ́ràn ẹ, èrò á piti síbẹ̀. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tá ń ṣe Bible study, bóyá mo lè rí èèyàn 20 wò mí tí n bá stage tí n bá ṣe Bible study. Ntẹ́ ẹ ní ò dá tán ń sọ, even though kò sí sọkúsọ, ìgbọ́kúgbọ̀ ló wà bẹ́ẹ̀, nǹkan tẹ́yìn claim pé kò dáa yẹn, ṣáwọn àǹjọ̀nú náà ń wò. Why tó ṣe pé tá a bá sọ sex and moral, most important, especially tá a bá tiẹ̀ sọ Yorùbá, views á sùn lọ rẹpẹtẹ, á fẹ́ já scale? Ẹ̀yin ẹ sọ pé ẹ̀ ń ṣe Bible study àbẹ́ ẹ̀ ń ṣe Yorùbá reading àbí anything that is educative that will help the society, ẹ̀ ní rí views. So hypocrisy ti pọ̀ jù. The summary of nǹkan tí mò ń sọ ni pé if you are coming to social media, come with a vision. This is what I stand to achieve. This is what I have seen in society. This is the problem I want to solve. Irú èmi báyìí máa ń fira mi ṣàpẹẹrẹ. Mo ní I want a society of peace. À ń pààyàn, à ń gúnyàn lọ́bẹ, à ń gókó ọkùnrin dànù, à ń dami gbóná sọ́kùnrin, à ń ṣe gbàṣàwo, igbá kan àwo kan, gbogbo àwọn nǹkan yẹn, kí làwọn nǹkan tí máa ń fà á? Mo lóun ló prompt mi tí mo fi lọ take study about men psychology and sexual nature, tí mo fi wá mọ̀ pé ọkùnrin yàtọ̀ sóbìnrin, the way bí hormones ayé àwọn ọkùnrin ṣe wà wired ó yàtọ̀ sí tọkùnrin, and that is what we focus on. Because tó bá wá sí orí cyberspace tó jẹ́ pé o wá gamble ni, tó ò ní content, you will end up gambling. You will become the lord of the gamblers, the chief of the gamblers. Unfortunately, tẹ́ ẹ bá tún wá rá wọn kan tó ń dọ̀rẹ́, tó ń bára wọn dọ̀rẹ́, tó ṣe pé lójú oorun, lójú ayé, lójú everything, ẹ ti mọ̀ pé lágbájá àti tàmọ̀dò ọ̀rẹ́ ni wọ́n. Ẹ kàn déédéé rí wọn lójijì, wọ́n sì tún tan camera, wọ́n sì tún mọ̀ búra wọn, wọ́n mọ̀ wá yakayama ara wọn. Àwọn àgbàlagbà, elderly people, role model táwọn èèyàn ń wò, ẹ bá tún wá confused pé ẹ dákun, ẹ tún wá mọ wo date orí show yẹn pé àbọ̀n ti ṣe show yìí láti bí ọdún 1912 ni. Ẹ tún wá wò pé àná náà ni wọ́n ṣe. Ṣé ìṣe bàbá àti ìyá yìí tí wọ́n jọjọ́ rẹ ara wọn, tínú wa ń dùn sí wọn pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n fẹ́ràn ara wọn nítọ́lọ́hun, àbí mò ń lálàá ni? Ńgbò bá tún yá, àwọn tí wọ́n tún ti ń yakayama ara wọn, tí wọ́n ti búra wọn, tí wọ́n ti tú gbogbo àṣírí, tí wọ́n tún ti purọ́ mọ́ra wọn, torí social media tẹ́ ń wò yìí, òótọ́ ọbì ò pọ̀, irọ́ ló pọ̀ jù. Náà bá tún máa ya fọ́tò, wọ́n tún máa ṣe selfie, àwọn ti dọ̀rẹ́. Gbogbo àwọn tí wọ́n ti side A àtàwọn tí wọ́n ti side B, gbogbo wọn mọ̀ wá gbójú pamọ́, because ìwọ ló ní lágbájá ọ̀tá rẹ ni. Àwọn tí wọ́n jọ̀rẹ́ rẹ, wọ́n ti bọ́ bú ọ̀tá rẹ, wọ́n ti bọ́ yakayama ẹ̀, ìwọ náà ló tún dé lólẹ̀ tún ti dọ̀rẹ́. Kò wá sí nǹkan kan téèyàn kan lè fọkàn sí, kò sí channel kan téèyàn lè stick mọ́ pé yes, this channel, ẹ̀kọ́ ni mo lọ ń kọ́ ń bẹ̀. Bí kò dé ní kí wọ́n mọ búra wọn, kó dọ̀la káwọn ìyáálé ilé fa àwọn ìyáálé ilé, kí wọ́n mọ yakayama ara wọn, mọ pera wọn ní tí ò dáa. Tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn bá ń sọ̀rọ̀ generally is a different thing, but when you are referring to an individual, sọ̀rọ̀ mi yé wá ń sìn, when you are referring to an individual, kò sí kọ́tì pé à ẹni yìí jẹ́ ń fún lápọ́nlé pé ìyáálé ilé ni, baálé ilé ni, kálukú wá ń ṣe yàmà yàmà bó ṣe wù wọ́n, kò tiẹ̀ sí pé yàn ń sẹ́nu po fún yàn. Mo wá wò wípé as much as that, majority of àwọn people tí wọ́n wá sí cyberspace, some people don't have content. Ẹlòmíì kàn wá láti wá analyse iṣẹ́ àwọn kan, láti wá analyse show kan. And one thing is that if you don't have content, you will just be gambling, just like I've said the other time. So I don't want this video to be too much. I just want to say that people should have a good spirit and they should have an educative content. If you don't have a content, it's as good as you are just coming to waste your time, to waste the time of your viewers. Because nísìnyí tí n bá tan camera nsìn tí mò ń búyàn kan, àwọn èèyàn ò yá wá wò ó. Tẹ́ni tí mò ń búyàn náà bá stage show tó náà ń bú mi padà, wọ́n á tún ya lọ bẹ̀. Gbogbo àwa pátápátá tá wà lórí cyberspace, Follower kan ṣoṣo ni gbogbo wa jọ ń lò. Ẹni tó ń follow mi ló ń follow Madam Lágbájá, ló ń follow Madam Tàmọ̀dò, ló ń follow Madam Làkàṣègbè, ló ń follow virtually everybody. Tẹ bá kíyèsí comment section, ẹ rí wípé ẹni tó bá comment sọ́dọ̀ mi á tún lọ comment sọ́dọ̀ ẹni yẹn náà. Gbogbo ẹ̀ wá ti wá fọ́pọ̀ mọ́yọ̀. Mo wá wò wípé ibo gan níbi ìsádi gan, ibo gan níbi ìsádi téèyàn fẹ́ sádi lẹ́yìn kéèyàn rọra sádi Olúwa, kó sádi Jésù rẹ̀ jẹ́jẹ́. Because mo kàn ń wò pé kò sí ìfẹ́, ìfẹ́ ò sí. Tá a bá rẹ́nìkan tó ti ṣubú several times, tọ́lọ́run kan wá ṣàánú rẹ̀ dé, á tún máa wá bí ìrìnàjò yẹn bí ó tún ṣe bàjẹ́. Tá a bá rí ẹnìkan tó wò pé òun ti make a decision òun, ìgbé ayé tóun fẹ́ gbé leléyìí, bá ṣe máa fẹnu bàjẹ́, ìta rírí àkámọ́dì ìbàjẹ́ rí, kò jẹ̀yàn gbèsè rí, kò jẹ̀yàn lówó rí. A mọ̀ wá bá ṣe máa wá burú nípa ẹni yẹn. A mọ̀ wá kẹ́nìkan jí kó kàn tí ẹ̀ sọ̀rọ̀ burúkú nípa rẹ̀, tàbí kẹ́nìkan kàn gbé nǹkan kan tìjú kan jáde against ẹ̀. There was a lady tí mò ń tutor tó fẹ́ wá máa ṣe content. Ó ní òun fẹ́ máa sọ̀rọ̀ nípa childhood education, òun fẹ́ máa enlighten àwọn adolescents and puberty, all those teenagers from a year old to teenager age lòun fẹ́ máa bá sọ̀rọ̀. I now told her that, are you sure you didn't owe anybody money in your àdúgbò? Ẹni ó bá jẹ́ èèyàn lówó kì í ṣe content o. Torí the very first day you will appear on the screen, the people who will antagonize you are those ones tẹ́ jọ ń jí ríra yín, tẹ́ ń fẹ́ yín, tẹ́ ń kíra yín. Ṣó jẹ̀yàn lówó, ṣó jọmọ lọ́mọ gbé, ṣó jọkọ lọ́kọ gbé, ṣó jíyàwó níyàwó gbé, ṣó ṣe nǹkan ìbàjẹ́ kankan. Torí tó bá ti dórí screen, they will start paying bloggers to come and blackmail you. Gbogbo ohun tó ṣe. Èèyàn kan, èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa. Àṣé wọn tí ẹ fẹ́ bí mi sọ̀rẹ́ mọ́ tèmi ò mọ̀. Èmi sì ń fẹ́ mi sí pé bóyá wọ́n busy ni. So later wọ́n ṣá explain mind wọn fún mi. Mo wá ń sọ fún àbúrò mi kan. Mo wá sọ fún un, mo ní, "À, ó lágbára o." Mo ní tí èèyàn bá sì ń bá èèyàn dọ́rẹ̀ẹ́, èèyàn ó ti fọkàn sí friendship yẹn until tí èèyàn bá wá rí pé ẹni yẹn ò tí ẹ̀ bá èèyàn dọ́rẹ̀ẹ́ mọ́, tí èèyàn ò ní mọ̀ wá, you just be doing your own innocently. Mo ní bóyá ó better gan kí èèyàn ó kúkú rọra mọ́ dá ṣègbésí ayé rẹ̀. Ó ló better o. Ó ní because ṣọ́ọ̀bù gan lòún wà ńjọ́ kan tí woman kan gbé content, gbé fídíò mi kan wá hàn òun tó ní òun lèmi ń bá wí. Mo lé mi. Ó lóun wá sọ fún wọn pé, "Ọ̀, Sister Bose, rárá o. Ẹ rí ọdún tó ti ṣe fídíò yìí ni." Ó ní fídíò tí mo ti ṣe láti 3 years ago. 3 years ago yányán tí mo ti ṣe. Lẹ́ni yẹn wá gbé wá fóun bóyá last 2 months. Mo ní èmi àtẹni gan, a ti sọ̀rọ̀ kẹ́yìn ní ìsìn láti January 1st tá ti kíra wa Happy New Year ni. Ẹni tó ṣe pé January lèmi àti ẹ ti jọ sọ̀rọ̀, tó wá rí content mi ní October, tó wá ní ìwọ lèmi ń bá wí. Mo wá wò wípé bí èèyàn bá lọ, tó bá mọ̀ pé you want to be a content creator, you must be a kind of person tó ṣe pé you be a one woman mopo. Tí èèyàn bá bá ẹ dọ́rẹ̀ẹ́, all well and good. Tó bá dọ̀la tó lòun ò sọ̀rẹ́ rẹ mọ́, ò ní mind. Torí nígbà míì tó bá tún sọ̀rọ̀, tó drop content tí ẹ innocently. Ó lóun tẹ̀ ń sọ fún wọn pé Sister Bose, most of the things she does, she normally put them down at the midnight because the person, she's very close to me, is my younger sister. She knows how I create my content, when I create my content, when I put down all those points. Wípé so don't ever imagine pé bóyá ẹ̀yin ló ń bá wí. Mo wá sọ, mo ní if you are coming as a content creator, be a kind of person tó ṣe pé you are not too attached to people such that wàá wá máa sọ̀rọ̀ ẹ̀ kòríkòsùn, because me, I don't know how to ṣojú ayé. If I call you my friend, you are my friend. I will love you, I will respect you, I will pray for you. Kì í ṣàwọn ọ̀rẹ́ ká ṣàwọn rẹ́rìn kán lè mọ̀ pé no, tí n bá gba tiẹ̀, wàá mọ̀ pé girl yìí ò gba tèmi rárá. Mi ò sì ní kórìíra rẹ, mi ò kàn gba tiẹ̀ ni. Èmi náà láwọn tí wọn ò gba tèmi tó ṣe pé tán bá rí bí mi báyìí náà ìláìkì. Are we getting it? But you must be a kind of person tó ṣe pé whether praises or insults will not have any impact in you. If not, you won't be able to be a content creator. A lot of people will come left, right, and center to say a lot of things they don't know. And one thing in this life is that you see this social media, it is just what we portray. If you have met people in the real life, you will know that social media is 100% different from what we see. Tí n bá post video yìí, this cloth I'm wearing is white. If I post it on TikTok now, ó máa ní a kind of off, ó máa white yẹn máa dàbí off white ni. If I put it on YouTube, YouTube ní máa gbé the real picture jáde, and Facebook. That is how it is.
At times, tẹ́ bá wọ jewelry, it might have the colour of golden. Tẹ́ bá post ẹ̀ sí different different app, different colour ló máa ní, which is different from the colour of that jewelry in the real life. Bí social media ṣe rí nìyẹn. What you're seeing on the screen is different from what is happening in the real life, and that is it. So please, when you are coming, make sure that you have a good content, and that content you stay there in. Tó bá ti jẹ́ pé you are just coming to come and analyse someone else's show, to come and gamble, to come and do something that tó mọ̀ wípé o ní, you don't have anything meaningful, they will just be using you against another person. They will be using you against people. They will be using you to fabricate lies. Ẹni tó o bá pàdé rí, mò ń sọ fẹ́yàn kan, mo ní tán bá léèyàn kan ṣe show, ẹ̀yin ló ń bá wí. Ẹ jẹ́ kán gbé show yẹn wá hàn yín, fídíò bí fídíò yẹn gangan, let that person cut it. Ń gbọ́ bó wá léèyàn kan ṣe show, òun bá ẹ wí tí ò dárúkọ ẹ síbẹ̀. Tẹ́ni tó sọ fún ẹ ò dẹ̀ rí fídíò yẹn send sí ẹ tàbí kó cut ẹ out. Tó bá lo copy link, ó lè dọ̀la kí link yẹn má exist mọ́. Download it ni. When you download it and you have it on your device, you be able to tender it anywhere you want to take it to. Because most of the time, mo kàn wá rí i pé èmi gan fúnra mi, bí mo ṣe mú life some 10, 5 years ago, bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe mú sìn. Many of the things that matters to me in those days does not matter to me again. Why? Because we have really understood the practical thing, the practical life yẹn. We have understood it and we have discovered that ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ìfẹ́ òtítọ́ wà. Kò sí ìfẹ́ fa. If anybody opens open camera now and just say one or two things, even if the person make mistakes, why can't we correct the person in love? Ẹ wá lọ rè stage show, ẹ wá mọ̀ sọ pé mọ̀ bọ́ ibẹ̀ o, bọ́ bí o, àwọn ìyá àgbàlagbà, àwọn elderly people lámọ̀ ní wọ́n mọ̀ bọ́ síbí. All those things, mo wá wò pé kí la wá ń portray gan, kí wá la ìfẹ́ gan wá dà? Kò sí ẹ̀kọ́, kò sí any moral teaching kankan tí ó tiẹ̀ ní à try and talk to this person in camera or in secret. If he doesn't listen, then we see the next thing to do. Before you know it, àwọn àgbà méjì ó ti ṣáná sí ring light, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n ti mọ wá búra wọn. Nǹkan tó jẹ́ bóyá ẹ̀dùn ọkàn fẹ́nìkan, ẹnìkan ó ti mọ lò against ẹ̀. Gbogbo ẹ̀ ti wá dà àmúlùmọ́là nítorí wípé people don't have focus, they don't have vision. The particular reason tán fi wá orí afẹ́fẹ́ nǹkan ò yẹ lómi. Anything talkable náà máa sọ. A lot of things like this. So God will help us. I just want to summarize this. Mi fẹ́ kí fídíò yẹn fà. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí dé level yìí, you really tried. Kan tí mo dìídì fẹ́ sọ ni pé please, let us love one another, let us act in love, let us you know let there be iota of love in what we do. Somebody might have make mistakes. Are we getting it? Ìyẹn ò ní ká wá sọ yẹn di bàbàrà, ká wá mọ wá gbé kiri, torí mo kàn wá survey gbogbo ẹ̀, every part of the cyberspace. Mo wá rí wípé bíi bully, insult, shame of show of shame, ká ya, ká bú èèyàn, ká insult wọn, ká ẹni tí ń ṣe dáadáa gan, ká tún fẹnu bà dáadáa ń jẹ́, ká fẹnu destroy ẹ̀, ká mọ̀ fáwọn èèyàn fún lọ síwájú. Ẹni tí Ọlọ́run tún ṣàánú tó tún fún ní dùnnú, ká wá bá ṣe bá bí ìrìnàjò ìdùnnú ń jẹ́ lọ́tùn lósì. Òun ni 80 to 85% of what is happening on cyberspace. And these words we are speaking is very powerful. Eh? Recently tí mo jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí mo jáde, lèèyàn kan ní à, èmi ò fasting bet tèmi bá ṣe kinní kan. If you see what the person put on comment section, you will know that this is completely a bitter soul. A bitter soul. Somebody's pro nǹkan tí mo ń ṣe, tí mo ń look forward to round up. Ó ní ẹ, and you say you have this. Mo ní mi say to have it. That is who I am. I didn't claim to be this. This is what I am ni. Èmi ò ń claim nǹkan tí mi jẹ́. But you will see bitterness in people. Bitter soul. You will see that this person is bitter. Unfortunately, whether you are bitter or not, it doesn't stop God from blessing those who want to bless. It doesn't stop God from making someone to prosper in whatever he or she does. Because you wouldn't know how much the person has suffered in life. All these things, when people see other people's success, they feel bad, and that is why you even see people cover their things. Nǹkan tó náà ń ṣe, wọ́n rọra dọwọ́ bo nǹkan wọn. Why? Because Evil ti pọ̀ jù. Everyone should search his heart and pray that God should give us good heart and good spirit, to be positive spirit. When we are positive in our thinking, when we are positive in our thought, a mọ̀ pé nígbà tí Ọlọ́run bá ṣe dáadáa fún èèyàn kan ládùúgbò wa, ó túmọ̀ sí pé Ọlọ́run ń bẹ ládùúgbò wa. When God does do something good to your friend, it means that God is in that your midst. God is in your neighborhood. But a ní fojú ẹ̀mí ríran. We won't see in the spiritual realm. A kàn mọ̀ wò pé thinking for what will happen someday or somebody to come and ṣẹlẹ́yà of that person. Ẹlòmíì, inú rẹ̀ máa ń dùn sí ìbànújẹ́ ọmọlàkejì, nínú tiẹ̀ máa ń dùn sí. Ẹlòmíì báyìí, tí inú ọmọlàkejì bá ti ń dùn, nínú tiẹ̀ máa ma bàjẹ́. That is not a good spirit to have. And all these things, God can help us. We can pray that God should give us good heart, good spirit, to be happy with those that are happy and to sympathize with those who are bereaved and those who are feeling bad. And I believe that most of the time it could be character or view, the way bá ṣe view life, but all the same, I believe that God can help each and every one of us to walk in love. You understand? The Bible says if you are not born of God, you cannot love, because God is love. That's for First John 4:13. So please, no, First John 4:8. First John 4:8 ni. So please, it is well with us. Let us walk in love. Let's love one another and let's be happy with our people and with ourselves. It is well with us. Thank you, guys.